Mi pé olóyè, olóyè, olóyè Fẹ́mi Festus Ìṣọ̀lá Adé, ọmọ Àbú olóyè, òkú ọdún. Ẹ bá mi kí olóyè, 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 ọmọ Ìkàràmàkókò, ọkọ Dikines Tóyìn Comfortable, olóyè, òkú ọdún. Platinum Jubilee rèé, a ní abáyọ o, ọdún tún ti kọdún o, abáyín dúpẹ́. Àtọ́nàmọ́ òsì ń kọ́
Ó sì ń kọ́.
Ọdún dùn, ọdún tún ti dùn, ọdún eléyìí dùn yàtọ̀. Torí pé lóríire ènìyàn ní jọjọ́ bí gbogbo ẹni tó lè mí ó yá, ẹ jẹ́ ká parapọ̀ ká wá kó lóríire ènìyàn. Àwọn ọmọ lásán kọ́ la bí lóṣù December. Àwọn ọmọ olóríire ni àwọn ọmọ aláyọ̀. Àwọn ènìyàn pàtàkì la bí nínú oṣù December. Àwọn ò kì í ṣènìyàn lásán. Olóríire ọmọ ní gbogbo ènìyàn tá a bí lóṣù December. Tí December 12 tún jẹ́ Sí. Wọn ò mẹ́wúrẹ́ tọrẹ. Ìran bàbá rẹ̀ tó kún bọ̀ níjọ́jọ́ sí o, wọn ò máa gun tọ̀ntọ̀rẹ́. Ẹrú ni wọ́n mú tọrẹ nínú ilé wọn bàbá ẹ̀yìn nítorí pé ẹrú ní sí ni ewúrẹ́ kì í sí yàn. Ẹrú ní sí ni àgùntàn kì í sí yàn. Ọmọ